Èéfín iná èédú tí tọkọtaya dá sínú ilé nítorí òtútù ṣekú pa wọ́n. Àdúrà ńlá tó yẹ kéèyàn máa ṣàmì sí ni tí wọ́n bá ní kọ́lọ́run má jẹ́ ká tójú oorun dójú ikú o. Ọkọ àtìyàwó kan, Sulaimon Idris, ẹni ọdún 28, àtìyàwó ẹ̀ Maimuna Haliru, ẹni 20 ọdún, ti kú lásìkò tí wọ́n ń sùn lọ́wọ́ lọ́jọ́ kẹta oṣù kínní ọdún 2023 yìí nítorí èéfín iná èédú tí wọ́n dá sínú yàrá wọn tó wọ̀ wọ́n nímú. Gógógó ní abúlé Kwa tó wà níjọba ìbílẹ̀ Dakinwa Tofa nípínlẹ̀ Kánò níbi tí tọkọ-tìyàwó náà ń gbé kan látàrí ikú òjijì yìí. Aláròye gbọ́ pé nítorí àpọ̀jù òtútù tó mú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló mú kí tọkọtaya náà dá iná èédú ní nǹkan bíi aago 9 alẹ́ ọjọ́ náà, tí wọ́n sì gbé e sínú yàrá tí wọ́n ń sùn kí òtútù má bàa wọ̀ wọ́n lára. Ṣùgbọ́n ó jọ pé wọ́n sùn gbàgbé títí tí èéfín iná tí wọ́n dá náà fi gba gbogbo inú yàrá tí wọ́n wà kan, tí kò sì ríbì kankan gbà jáde síta. Èéfín yìí la gbọ́ pé ó kó sí wọn lọ́fun tó sì ṣekú pa wọ́n lásìkò tí wọ́n ń sùn lọ́wọ́ ń làwọn méjèèjì bá tojú oorun dójú ikú. Nígbà táwọn alájọgbélé wọn yóò fi ṣàkíyèsí ohun tó ń ṣẹlẹ̀, òkú àwọn méjèèjì ni wọ́n bá lórí ibùsùn wọn. Oṣù 10 sẹ́yìn ni wọ́n ní Sulaimon gbé olólùfẹ́ yìí níyàwó. Ìyá Sulaimon, Malama Binta Muhammad, ṣàlàyé pẹ̀lú ìbànújẹ́ àti omijé pé ohun ìbẹ̀rù lọ̀rọ̀ ikú ọmọ òun àtìyàwó ẹ̀ jẹ́ fóun nígbà tóun gba ìpè pé wọ́n ti jáde láyé. Ó ní n ò tiẹ̀ lè sọ bọ́rọ̀ náà ṣe rí lára mi nígbà tí wọ́n túfọ̀ fún mi. Májèlé ni mo tiẹ̀ kọ́kọ́ rò pé wọ́n fún wọn jẹ kó tóó di pé wọ́n padà ṣàlàyé fún mi pé iná èédú tí wọ́n dá sínú ilé láti dín òtútù kù ló kó sí wọn lọ́fun tó pa wọ́n kílẹ̀ tó mọ́. Èmi àti wọn sì sọ̀rọ̀ bíi ọjọ́ mẹ́ta sẹ́yìn, àfi bí ẹni pé wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ni. Nígbà tá a sọ̀rọ̀ gbẹ̀yìn ni wọ́n ṣà ń tẹnu mọ́ ọ fún mi pé kí n bá wọn kí àbúrò àwọn o. Àṣé ọ̀rọ̀ àsọgbẹ̀yìn mi pẹ̀lú wọn nìyẹn. Súlè tó dolóògbé yìí ni àkọ́bí mi, àbúrò mẹ́sàn-án ló sì ní lẹ́yìn. Alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Kánò, SP Abdullahi Haruna, sọ pé ìyá tó bí ìyá Sulaimon ló ṣàkíyèsí pé òun ò rí ìwọlé àti ìjáde tọkọ-tìyàwó náà nínú ilé wọn. Nítorí bẹ́ẹ̀ ni wọ́n ṣe já ilẹ̀kùn lẹ́yìn tí wọ́n kanlẹ̀kùn títí tẹ́nìkan ò dá wọn lóhùn kí wọ́n tóó rí i pé àwọn méjèèjì kò mí mọ́ lórí ibùsùn tí wọ́n wà. Haruna ní lójú ẹsẹ̀ ni wọ́n sáré gbé tọkọtaya náà lọ sílé ìwòsàn Murtala Muhammed Specialist Hospital ní Kánò. Ibẹ̀ làwọn dókítà sì ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn méjèèjì ti kú. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.